Bóyá kẹ́kọ̀ọ́ wò mí wá tàbí kẹ́kẹ́ rù mí síta.
Ọjọ́ 7.
Ọjọ́ 7.
Irú tí mo ṣe yìí, ẹ jẹ́ kí gbogbo wa máa ṣe fún gbogbo èèyàn.
Ìyá ìwúwa iyebíye tí a kò lè kówó wa.
Àwọn ẹbí mi àti jẹun ẹ̀ẹ̀mẹ́ta lójúmọ́ kan ìṣòro ní.
Kì í ṣe àwọn mọ̀lẹ́bí elébi tó yẹ pé wọn ò lè ṣe nǹkan kan láì tí ì rí ẹ.
Tó bá sọ pé o fẹ́ ralẹ̀, wàá máa sọ pé mo fẹ́ ralẹ̀ síbi tó jọ́ṣọ̀. Irú.
Lekki VGC Banana Island.
Orí ẹ ti dàrú.
Ṣó ṣe é?
Ìyàwó onílé onílé ni. Ọ̀rẹ́ onílé rè onílé ni.
Àlè onílé onílé ni.
Kí ni?
Kò sí wàhálà iṣẹ́ àgbẹ̀.